Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn àgbààgbà Yorùbá wọ́n ti parapọ̀ láti dúró ti Olóyè Bọ́lá Ahmed Tinubu fún àṣeyọrí tó ṣe nínú ẹgbẹ́ APC láti jáwé olúborí presidential ticket. Àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, a fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kò sí kí àwọn ọmọ Yorùbá èmi kan má dúró ti Olóyè Bọ́lá Ahmed Tinubu, torí pé ọmọ Yorùbá ni gbogbo wa. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation, torí pé tí a bá wò ó, ìlú Nàìjíríà yóò dẹrùn, bẹ́ẹ̀ sì ni kò rọ èèyàn lọ́rùn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń pariwo Yorùbá Nation. Ẹ kò sí bẹ́ẹ̀ náà ní ká ti rò wípé Olóyè Sunday Ìgbòho ó ìwà níbi tó wà. Àwọn ọmọ Yorùbá wọ́n nílò láti wà papọ̀ láti jọ ṣe àṣepọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ àwọn àgbààgbà Yorùbá ni wọ́n dìde, ni wọ́n ń sọ ọ̀rọ̀ yìí wípé àwọn máa dúró sẹ́yìn Olóyè Bọ́lá Ahmed Tinubu, torí wípé ọmọ Yorùbá ni, a sì gbọ́dọ̀ ṣe é nílànà tó yẹ, torí wípé àwọn mọ̀ wípé ìyàtọ̀ máa wà nínú ìjọba Olóyè Bọ́lá Ahmed Tinubu tó bá jáwé olúborí. Àní jù báyìí lọ, ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí àwọn àgbààgbà Yorùbá sọ.
Èrò wa ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ wa ṣoríire, ọmọ Yorùbá ṣoríire. Àsìkò dẹ̀ tó ní lójú Ọlọ́run lọ́lọ́run ṣe fàṣẹ sí. Èrò tí wà nìyẹn. Inú wa dùn sí lọ́pọ̀lọpọ̀. A ti ṣe tán, a ti múra, Yorùbá ti múra, a ti múra láti ṣàtìlẹ́yìn fọmọ wa. Lẹ́lẹ́yìí olójú ogun rèé, a ti múra. Ẹni tó tó lọ sógun náà ládẹ̀rán àdúró sẹ́yìn ẹ̀gbọ́n gbọ́n ni. Ọlọ́run ti dá wa láre, èwo la máa dúró sórí ìpinnu ìjà ọ̀rọ̀ àná? Ọ̀rọ̀ àná yẹn ńlẹ̀ Yorùbá, àwọn àgbà máa ń sọ pé a máa ń fi sẹ́yìn bí ìgbà téèyàn ń fi aṣọ sẹ́yìn ni. Ọmọ wa ṣoríire, iwájú ni ká máa tẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.